Káàbọ̀ padà sórí ètò. Ẹ ṣé tẹ dúró tì wá, tẹ́ ẹ lọ síbi kankan. Ọlọ́kọ̀ mi máa ń balẹ̀ pé ẹ̀yin fans wa, ẹ loyal. Èmi gan mo dẹ̀ loyal sí mi bàjẹ́bàjẹ́. Tó mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ relationship tó bá lead sí ìgbéyàwó tàbí tí kò lead sí ìgbéyàwó ló máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú irọ́. Irọ́ yẹn ní páńpẹ́ ta máa ń dẹ́lẹ̀ fúnra wa. Ìgbà míì, ó lè má jẹ́ láàrin ọkọ àtìyàwó, lè jẹ́ láàrin ẹ̀wọ̀n ọ̀gá sọ́mọṣẹ́. Ẹ̀wọ̀n mọ́ǹsìn tó fẹ́ lọ kọ́ṣẹ́ hairdresser, ìgbà tó dọ́dọ̀ ọ̀gá tó ti fẹ́ lọ kọ́ṣẹ́ hairdresser, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé, "À, ṣé o ti mọ irun di?" Ní à, torí pé kò fẹ́ lo nǹkan já oṣù 6 ń bẹ̀. Ẹ mọ̀ kí normally ó jẹ́ kó lò bí ọdún 1 tàbí ọdún 2 tàbí ọdún kan àbọ̀. Torí pé kò fẹ́ pẹ́ níbẹ̀, kà á kó sọ fún wọn pé àmì tí kò kọ̀ọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. A sọ fún wọn pé àmọ́ ti kọ́ńbì kan, mo ti mọ bó ṣe ń di dídì, mo ti mọ bó ṣe ń ṣe weaving, mo dẹ̀ ti mọ bó ṣe ń fix. Tọ́ba wá gbé ọmọ wa gbà síṣẹ́ pé ó ti ẹ̀dá, ìwọ sign oṣù 6 o. A bá sign oṣù 6, ìyẹn bá dábàá lòun fẹ́ ṣe ìrànga bá ní, à, Bísí o, sáré bá wọn di dídìrú yẹn kí wá fix lé lórí o. Abá di Bísí, abá di dọ̀ǹdí, abá múro onírun, lábá lọ́mọlẹ̀, abá lọ́mọlẹ̀, lábá lọ́mọlẹ̀. Bísí òun tẹ̀ yé òun ni, òyì ń kọ́ òun ni, ẹsẹ̀ ló ń rò òun. Irọ́ ni. But tá a bá ti wá parọ́ lẹ̀ fúnra wa, tá a ti dẹ páńpẹ́ fúnra wa, àsìkò ìgbà wo gan ló yẹ ká jẹ́wọ́ páńpẹ́ tá a dẹ́lẹ̀ fúnra wa? Lóòótọ́ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ relationship ló máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú irọ́ tàbí àsọdùn tó pọ̀. The moment tó bá ti mọ̀ pé mo fẹ́ gbà fún ẹni gẹ́gẹ́ bí obìnrin, o rò wípé ẹni yìí mo fẹ́ gbà fún nípa òkè ó lóun fẹ́ fẹ́ mi o, mo dẹ̀ ti rò ó, mo fẹ́ gbà fún. Ní ìṣẹ́jú ìṣẹ́jú, ìṣẹ́jú kí ìṣẹ́jú tó bá jẹ́, tó bá ti sọ lọ́kàn rẹ̀ pé mo fẹ́ gbà fún ẹni yìí, you have to start coming clean. O ní láti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ àwọn àìṣedéédéé irọ́ tó o ti pa, torí pé tí o bá tètè jẹ́wọ́, tẹ́ni yẹn tó bá mọ̀, tó yẹ pé bí wọ́n sọ fún àbọ̀wò fúnra rẹ̀ ló find out tó mọ̀, ó ṣeé ṣe kíyàn pàdánù irú ẹni bẹ́ẹ̀. Tó bá yẹ pé irọ́ yẹn kò fi bẹ́ẹ̀ pọ̀, àbí normal normal irọ́ ta máa ń pa fúnra wa ni, ẹ mọ̀, afẹ́fẹ́ ra wa náà, ó normal, ó normal ká parọ́ fúnra wa. Ìdè tí tó máa fi pé òkè àbọ̀bọ̀ wá o, ìgbà yẹn mi mọ̀ pé mo máa like ẹ̀, mi dẹ̀ mọ̀ pé máa fẹ́ ẹ mọ̀ nǹkan tí mo bọ̀ nísìnyí tí mo ti wá rí i pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, má rò pé kò jẹ́ kí n parọ́ fún ẹ. Ìdí nìyẹn tí mo fi fẹ́ jẹ́wọ́ fún ẹ. Ṣòrí lóòótọ́ lóòótọ́, oil and gas là ń ṣe o, but oil and gas tiwa kò kí ń ṣe petrol, kò dẹ̀ kí ń ṣe aviation gas, kò dẹ̀ kí ń ṣe gáàsì ìdáná nínú ilé. Oil tèmi sọ ni epo pupa àti òróró. Àwọn ni màámi wọ́n ń tà ní ọjà Gbági ní Ìbàdàn. Ọ tètè jẹ́wọ́, kò sí ní ọ tètè bọ́ bá ilé jẹ́wọ́ pẹ́rẹ́, yóò dáríjì ọ́. Ọlọ́run yóò dáríjì ọ́. Bó bá lóun ò dáríjì ọ́, ìwọ sá pè mí, pè mí sì bá sọ̀rọ̀, yóò sì dáríjì ọ́. Ohun tí mò ń sọ ni wípé ẹ jẹ́ ká máa ṣe kí ni, tá bá ti dẹ páńpẹ́lẹ̀ fúnra wa, ẹ jẹ́ ká gbìyànjú láti sọ òótọ́ ọ̀rọ̀. Tá bá ti mọ̀ lọ́kàn ara wa pé ẹni yìí o, mo fẹ́ fẹ́ lóòótọ́, mo fẹ́ gbà fún, irọ́ tó bá ti pa fún nígbà tó bá ṣì ń bẹ sọ̀rọ̀, sọ bí àwàdà pé ìwọ máa ń bẹ ṣeré màá ní, ìwọ tó jẹ́ pé mo kàn rò pé mi fẹ́ fẹ́ ń gbà yẹn, mo wá rò pé tí n bá lé ẹ léré wàá sá lọ, bọ̀ tínú mi dùn pé ò sá lọ, ọkùnrin ní ẹ, ò dúró. Eré ni mo ṣe fún ẹ, ilé àjàkọ́ ní ilé wá wà o, mọ́ṣáláṣí là ń gbé ní Alágbàdo o.